And let us maintain an absolute silence. And the noise is highly prohibited. Nobody should make noise. His Imperial Majesty. His Imperial Majesty. Kábíyèsí Aláyélúwà. Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. I have a privilege and honor of the Special Committee on Islamic Affairs of the Muslim community and of the Jumat Special Prayer Committee that the Muslim community in five local governments are here today. Kábíyèsí. Àwọn èèyàn ti wà ní láti aago 7 ní òtí ságàmọ́. Inú wọn ń dùn, ayọ̀ wọn kún láti rí ọba wọn. Inú wọn ń dùn, ayọ̀ wọn kún láti rí ọba wọn. Bàbá wa ààrẹ Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n kó gbogbo àwọn èèyàn sòdí láti wá ṣe àdúrà pàtàkì fọ́ba wa. Yóò dùn mọ́ mi, security yẹn ti pọ̀ jù. Gbogbo wa bí a ti pọ̀ tó ní ohun wa tó dùn dáadáa. Ẹja tún orin táwa Mùsùlùmí máa kọ yẹn ká tún tún kọ fún kábíyèsí. Mind you, tó o bá kọ orin yẹn, wọ́n jẹ́ sọ tí ó ṣẹlẹ̀. Iye ní yẹyẹlé. Rírọ̀ rírọ̀ àdàbà. Aṣọ lékè lékè kì í dọ̀tí. Ẹ pariwo kábíyèsí o. Bàbá wa tàná, àná náà lónìí, ẹ wo bí ẹ ṣe jọra wọn. Ìlà tí ò sí mẹ́ni. Bàbá wa dúró báyìí, wọ́n máa sọ àwọn èèyàn lẹ́nu. Èyí lọ ṣe wọn tán ọmọ lókè, sáwọn ẹ̀fẹ́ kọ́rọ̀ ọ̀la ló tókè. Lọ wá tí wọ́n kọ́ torí àwọn tí wọ́n ní ìṣẹ̀ lákọ̀ọ́kọ́. Bọ́ọ̀ pé tí wọ́n lọ òkè láàrin, ó pè é lè rẹ́pọ̀ lẹ́yìn. Ọkọ̀ ibo. Bí ẹni yẹyẹlé. Rírọ̀ nírọ̀ àdàbà. Aṣọ lékeleke. Ọlọ́run gbọ́ bàgà. Ọlọ́run gbọ́ bàgà. Ìyá kúlẹ̀ ọ̀sọ̀rọ̀ mẹ́yẹ Ọlọ́run gbọ́ bàgà. Àwọn ológa ní kí wọ́n wà sáfù kan náà, Sultan of Sokoto. Òbí of Onitsha, ọba of Benin, kí ọwọ́ bàbá ọmọ lọlẹ̀ rárá nínú gbogbo ọba Nàìjíríà. Ọlọ́run gbọ́ bàgà. Má rọ̀bà ní ilẹ̀. Wàrà fànà òmà. Orin ẹlẹ́kẹta, orin mùsùlùmí, àwa méjìlá ní mùsùlùmí ní Kìrìsìtẹ́nì náà ní. A máa dá Aláàfin fún bàbá tàná, bàbá darí sí ẹ bàbá méjèèjìlá ní. Gbogbo máa lọ. Ẹ̀dá ẹgbẹ́ dá microphone padà fún bàbá wa rẹ̀ mùsùlùmí of Ògbómọ̀ṣọ́ land, Sheikh
Ó bẹ̀rẹ̀ náà nìyí.
Operator, operator.
Hello. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Jama'atul Muslimin wal Muslimat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ọdún ọ̀rọ̀ ní òní pọ̀. Àsìkò tí nǹkan dáadáa lọ́kùnrin àti rí Ẹ̀mí ṣe àdúpẹ́. Mo kí gbogbo lẹ́yìn ìgbà tí mo kí bàbá wa àdúpẹ́. I feel honored to be here today at this speech-making event. This occasion marks the glorious conclusion of waiting for the coronation of the new Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land after the demise of our father, Ọba Ọládùnní Oyèwùmí Ajagungbadé Kẹta. May Allah be pleased with him. Ẹja ṣe kúlù àlá mẹ́ta fún bàbá wa. Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. I say a big thank bring more progress and peace to Ògbómọ̀ṣọ́. Welcome everyone here present to applaud the coronation of our passionate, exposed, generous, and philanthropist Orumogege the third. All Muslims of Ògbómọ̀ṣọ́ congratulate you, Kábíyèsí, while congratulating you once again for ascending to the throne of your forefather. You appeal to all Muslim and citizens of Ògbómọ̀ṣọ́ at large to allow the spirit of oneness and sincerity of purpose to reflect in our support and cooperation with the part. May Allah bless us and bless our land. Distinguished sons and daughters of Ògbómọ̀ṣọ́, friends, guests, and well-wishers, on behalf of Muslim of Ògbómọ̀ṣọ́, thank you very much. Wishing you journey.
Ọ̀rọ̀ olówó yìí pọ̀ púpọ̀. Ẹ bá ti lẹ́yìn tí ń ké pò òṣìṣẹ́ jì lọ́wọ́ rẹ̀ ni. Níwọ̀n ni bàbá wa ààrẹ sọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan sí i bá a ti pọ̀ tó yìí. Bínú rẹ̀ bá dáa, bínú rẹ̀ ọ̀dà, Yorùbá ní sọ̀rọ̀ ẹnu ẹ̀ka gbọ́. A ní ẹ bá wa sọ fọ́lọ́run fún bàbá wa ọba pé ẹgbọ̀n òwì ni o. Gbogbo ogun ni ọbọ̀ bá ṣẹ́. Ọlọ́run máa máa ṣe kan kù.
Gbogbo ni ó bọ́ bá ṣẹ́.
I'm directed by the committee to hand over the bàbá wa Ṣọ̀ún kí sáré bí fún yín ní ta ṣe sà. A ti ṣe àdúrà bẹ̀rẹ̀. A ti gbé àyọkà láti inú Al-Qur'an fún yín. A dẹ̀ kí ó dídí Al-Qur'an gbogbo àfa lókè fún yín. Gbogbo àwọn imam láti five local government ṣàdúrà fún yín. Bákan náà bàbá tó ń ṣe náà ṣàdúrà fún yín. Èyí tó kàn sí náà ni káwá gbọ́rọ̀ Ọlọ́run láti inú Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì. Bàbá wa tí ó bá wa ṣe yìí ni Fọdílátù Sheikh Isa Ayédè láti ìlú Ìbàdàn. Tẹ̀kíyìr.
يا أهل الكرام هيا بنا ذكر الجابز أكواني من النبي أحمدنا أصحاب أهل أدناني وأولياء رباني أهل المعارف رباني كتب المكتوم العالي محمد أحمد تجاني إلهي بأوليائك كن للشيخ عيسى الفلان. بسم الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. إنا أبا أمك كيجي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. سلام على الأولياء بسرمد. سلام إذا الإسلام يبقى بأمجده.
بأمجد.
سلام بقرآن، سلام بسنة.
بسنة.
سلام بأنوار البلاغ المخلد.
مخلد.
لمن عبد الرحمن أودي تحيتي.
تحية الشفاء لكل مصافد. تحية الشفاء لكل مصفد.
Ẹ̀mẹ́já jọ pariwo pé Allahu Akbar. Wọ́n tó bá rí wí dáadáa ò ní lọ lẹ́bí ọba dé pé Allahu Akbar. Ẹlẹ́ẹ̀kẹta yìí bọ́ bá rí wí máa gbàjẹ́ pẹ́ lọ pé Allahu Akbar. Káàjọ kí ànábì pé sallallahu alayhi wa sallam. Ayọ̀bá ànábì lẹ́ẹ̀kan sí pé sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta ìmọ̀jọ Ọyọ́ lẹ sọ pé sallallahu alayhi wa sallam. Lẹ́yìn kí Ọlọ́run ìkí Ànábì wa Muhammad. Gbogbo àwọn ẹni Ọlọ́run látòkè lókè tí wọ́n ń jẹ́ àná àsìtò lè là. Ọlọ́ba àlékún kẹ́ wọn.
Àmín.
Kí lórí àwọn bàbá àgbà ibi ọlọ́ba àpapọ̀ kẹ́.
Àmín.
Gbogbo àwọn àná ìjẹta ìlú yìí tí wọ́n ti lọ, ọlọ́ba àlékún kẹ́ wọn.
Àmín.
Mo fi àlùbáríkà rẹ̀ kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà.
Inshallah.
Ìlú tí a bá pè ní ìlú, èèyàn mẹ́rin náà ni ó wà mẹ́ẹ̀.
Na'amakumullah.
Àkọ́kọ́ nínú tọ́lọ̀ fi gbé lùdó ní bi'ilmi al-ulama.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì náà ni wa adlil umara. Ẹlẹ́ẹ̀kẹta náà ni sakhawatul aghniya. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni du'aul fuqara.
Na'amakumullah.
Ní yọ̀ǹda bàbá wa kábíyèsí níkàlẹ̀, ẹ̀ pariwo kábíyèsí.
Kábíyèsí.
Mo fi bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Mo fi wá kí gbogbo àwọn àlùfáà. Adé nǹkan má, gbogbo àwọn adé nǹkan má fìlà, adé fìlà má nǹkan.
Inshallah.
Àti gbogbo àwọn àyímọ̀ lápapọ̀. Àti gbogbo àwọn mufassirun. Bàbá mi àgbà, bàbá wa tún ní ṣe ẹ̀pàdé òṣèlú lẹ́ẹ̀kan náà. Àti ìgbà àtàgbà, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Mo fi kalẹ̀ bàbá wa kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí.
Ẹ wíbẹ̀ dáadáa. Bọ́ bá rí wí nǹkan rí hùn létí náà. Mo fi hàn kí gbogbo àwọn aláṣẹ níkàlẹ̀ àti gbogbo àwọn aṣọ ara bàbá.
Náà.
Àwọn gbajúmọ̀, mo fi bàbá mi àgbà, bàbá mi Kàkà Balógun. Àwọn ni wọ́n ń tọ́jú wa nìbàdàn àti Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Adéṣeun. Mo fi hàn kí gbogbo ohun tí ń jẹ́ gbajúmọ̀ níkàlẹ̀ tí lórí bàbá mi ààrẹ mùsùlùmí. Mo wá kí tálíkà. Tálíkà lè má lówó, ó lè má láṣẹ, ó sì lè má ní máa mọ́ lọ́rọ̀.
Allah.
Wọ́n ní nínú ìlú kan òjò ọ̀rọ̀ fọ́dún 7. Àwọn àfáà jáde, wọ́n lọ ṣàdúrà, Ọlọ́run ò dáhùn. Àwọn obìnrin jáde, wọ́n lọ ṣàdúrà, Ọlọ́run ò dáhùn. Àwọn ọkùnrin jáde, wọ́n lọ bẹ lọ́run, Ọlọ́run ò dáhùn. Ẹnìkan wá ń bẹ láàfin ọba, oní máa ń pa kókó fẹ́sìn ọba. Ó wá jáde lórúkọ kan, ọba wo gbogbo lápapọ̀ ń lọ, ojú tí ó gbé sánmà. Ọlọ́dún keje ní tọrọ yóò lù wá. Ó ní ká pẹ́sẹ̀ wọn náà lọ́wọ́ tó bẹ́ẹ̀ tó ń fẹ́ sí báyìí, wọ́n bá àárín mi àti ẹ̀ sí rí.
Allah.
Wọ́n ní sọ̀rọ̀ náà débẹ̀, òjò sì kún sánmà. Ìgbà tí èyí wọlé àtọba, òjò pa wọ́n wọlé. Gbogbo òlu wa ń dunnú lọ́jọ́ kejì, ọba ló ń fẹ́ tún ààfin tò pé látòní lọ ń bí apapọ̀ ọba lọ lóde èmi náà lọ bẹ̀ mọ́.
Allah Akbar.
Nǹkan bá fẹ́ wọ̀ lásán lápapọ̀ máa wọ̀, oúnjẹ tó bọ́ jẹ́ àjọ máa tọ́ bọ́wọ́ ni. Apapọ̀ wa ń gbà láàfin. Ọlọ́lọ́ ń tú àṣírí rẹ̀ hàn mí lánàá. Ó ní ṣe bójú tá à ń dunnú sí bí wọ́n lọ sọ fọlọ́. Ọlọ́wà gbójú òkè pé ya alima sirri.
يا عالم السر إن السر قد ظهر ولا أريد حياتي بعد ما ظهر.
Ó ní wọ́n lọ pa mí mọ́nú ayé, ayé ọ̀mà mi wọn ò sì dá mi máa jẹ́ kulè mi jẹ́ àwọ̀ kulè mi wọ̀. Àti náà dàbí lónìí, àmọ́ ní tí wọ́n mọ̀ mí náà mo fẹ́ padà sọ́dọ̀ wọ́n lọ.
La ilaha illallah.
Ìsọ̀rọ̀ náà délé ó sì wọlé ó kú síbẹ̀.
Allah.
Ìsọ̀rọ̀ láàrin yìí ẹ yóò bá nàbì dáadáa. Mo kí àwọn elétò, mo kí bàbá wa pàpò yìí, mo fi wá kí gbogbo àwọn elétò tó lórí sẹ́nọ́tọ̀ wa. Mo kí àfa wa àgbà Alkọ́sìmí ìmọ̀lẹ̀ ní látàmẹ́ ní dókun láíláí.
Àmín.
Bàbá wa kábíyèsí ni wọ́n yọ̀ǹda, èmi ò lè bá wọn sọ̀rọ̀, alukurani ló lè bá wọn sọ̀rọ̀. Tábà wá yọ̀ǹda kálukùránì ó sọ̀rọ̀, ẹ bá ń pariwo kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ mi náà ó pín sí mẹ́ta. Afa kan ní alhamdulillahi rabbi ma yasha'u yakun.
الحمد لله ربي ما يشاء يكون.
Lam yasha lam yakun la la ila al-abadi.
ما لم يشاء لم يكن لا لا إلى الأبد.
Gbogbo ọmọ ọba náà kí ó fi dórí ti àwọn tó bí.
الحمد لله ربي.
Àmórí adé lónìí lẹ́ ń wo ẹ̀wà náà, ọba tó ní ló ti parí nǹkan rẹ̀ látànà.
ما يشاء يكون.
Ẹni ọlọ́ba ti wá lórí ọ̀dà adé náà fẹ́ni ọ́fẹ́ ó di àtẹni tí ọ̀fẹ́ ó di yóò máa dé wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
ما لم يشاء لم يكن لا لا إلى الأبد. ما لم يشاء لم يكن لا لا إلى الأبد.
Wọ́n wá sínú ẹni tí ń dìtọ̀ bàbá lọ kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ náà ìkọ́ máa jẹ́ ti bàbá wa àgbà kábíyèsí ń kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi yóò máa jẹ́ ti àwa tá à ń jẹ́ aṣọ ara lára kábíyèsí. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ mi yóò máa jẹ́ wọ́tọ́ ọmọ rẹ̀ ní àláàlẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́.
Allahu Akbar.
Bàbá mi kábíyèsí, ẹlòmíì ń di lọ́wọ́ kò rí di. Ẹ yóò bá nábì dáadáa. Ẹlòmíì wá di kò rí gbé. Ibi ẹlòmíì ti ń gbé lọ ló ti dànù. Gbogbo ẹni wá gbé kí bí lórí. Bí ẹ bá wá rù tó dórí, ayé ọmọ wa retí pé sọ́ọ̀sọ̀ kalẹ̀ dáadáa.
Allahu Akbar.
Àyè ńlá lọ́lọ́run gbé yín dé ní àtẹni ọ̀fẹ́, àtẹni ọkọ̀, àtọkùnrin, àtọbìnrin, àtọmọdé, àtàgbà, àtọsọ àtàjẹ́ ìlú ẹ̀ dorí fún wa lónìí.
Allah.
Ọgbọ́n wa kọ́, agbára kọ́, mọ̀kàwé kọ́, mọjọ́mọ ọlá kọ́, ọba tó ní ló ṣe bẹ́ẹ̀. Ọba tó wá ṣe bẹ́ẹ̀ yẹn, ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n oníwà kayfa yafuzu limari min mansibil ala.
وكيف يفوز المرء من منصب على
Ìjọ ni wọ́n á dásà bọ́bà kọ́ jẹ́ ọba bí erọ́pò rẹ̀ ayé tí padà kò rí bẹ́ẹ̀ mọ́.
كيف يفوز المرء من منصب على
Àti ráwọn ọba tí wọ́n rọ̀ lóye Ọlọ́run lè fi sàdánwò fún kábíyèsí wa.
من منصب على
Ọ̀jọ̀gbọ́n yẹn ní tó bá fẹ́ sọ̀kalẹ̀ dáadáa lórí ibi Ọlọ́run bá gbélé ọ lọ́wọ́.
من القول والفعل الجميل يقرب.
Bàbá mi kábíyèsí ẹ̀ bá pariwo kábíyèsí dáadáa.
من القول.
Ayé ọmọ retí kí ni kábíyèsí fẹ́ wí.
من القول.
Ayé ọmọ retí kí ni kábíyèsí fẹ́ sọ.
من القول.
Ayé ọmọ retí kí ni kábíyèsí fẹ́ hù níwà fóònù.
والفعل الجميل يقرب.
Orí ìpéjọ Ọlọ́run bá ti gbé yàn lórí àga òun bẹ́yàn bá lọ wọ̀n fẹ́ Ọlọ́run sì máa ṣe mọ́sẹ́lẹ̀ kan náà.
Àdúrà kọ́. Ọ̀nà àdúrà kọ́ kìí ṣàdúrà torí kò di Ọlọ́run lẹ́rí o. Ànábì ló wí bẹ́ẹ̀.
من القول والفعل.
Ànábì bá ní àṣìṣù lọ́lọ́run jẹ́ inú ìṣù Ọlọ́run lọ́lọ́run máa fi ń yẹ̀yẹ̀ lọ́ba. Kọ́dà mo gbọ́ lẹ́nu àgbàlagbà fẹ́fẹ́ ni tí ọba dórí adé ìlú tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọba ṣàṣepọ̀ ráǹdì inú ìlú náà gbogbo ìlú bá ṣe yọ́ dànù ní kò ní dọ́mọ abẹ́ tọ́lọ́ bá dáadé ìkójọ náà.
من القول والفعل الجميل يقارب.
Tó bá wá rí bẹ́ẹ̀ só.
أجيبك يا هذا على عين منصبين.
Ọ̀nà tí ẹ ti bí ọ̀nà tí ìlú yóò fi dókè lẹ́yìn ló fi lọ rí ààbọ̀ jẹ́ fáwọn àgbàlagbà àtàná ti jẹta.
ونكرم ذاك الخير من مثل نرجب.
Ó ní pé gbogbo ní a bá lò láyé ọjọ́ mẹ́ta náà lè dá níbẹ̀ àná èmi ọ̀la. Àwọn ọ̀gá náà lù yìí. Ọlọ́run wá ní lónìí àtẹni ọ̀fẹ́ àtẹni ọkọ̀ mo gbé yín wájú ìlú yìí lónìí.
تفوز أخي.
Ọba wa pẹ́ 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 ọ̀làtúndé tán tí ó máa dìtàn.
تفوز أخي.
Àlùkùránì wa ní bẹ́ẹ̀ bá fẹ́ jèrè lára akọ látẹ̀ dé lónìí bàbá mi.
بالصدق.
Àkọ́kọ́ ni pé òdodo tí ń bẹ lára yín ẹ má jọ kó mẹ́.
سرا وجارة.
Òní ló ń da Nàìjíríà rú ẹ̀ lódodo ní ń dà wá rú Nàìjíríà.
بالصدق.
Ọlọ́run ṣe bàbá wa ilẹ̀ òkèèrè wọn ti dé. Ìkẹ́ tọ́lọ̀ kọ́dà bí Saudi ṣe jẹ́ lu ọlọ́ ìlú àná Muhammad.
صلى الله عليه وسلم.
Àbí ìbá ṣe tọ́lọ́run àti Kàábà á fẹ́ lọ́lọ́ kẹ́ Nàìjíríà jù bẹ̀ lọ.
تفوز أخي بالصدق سرا وجارة.
Omi tí Saudi ó mú ó import ẹ̀ fún wa ni. Wọn ò lè gbẹ́lẹ̀ kan kàkàgà. Bí wọ́n bá ń bẹnu òòrùn ẹ fẹ́ lè máa sá bí ìbá ṣe tí wọ́n ṣe sára ara mi tẹ́ pé bá ń tẹ mẹ́lẹ̀ kò ní gbóná ẹ̀ bá mọ̀ kóòrùn mẹ́ta.
بالصدق.
Mo dé Egypt ń jọ kan, lábáwá kan wá ń pè mí kí n máa bọ̀, mo rò pé nǹkan ṣẹlẹ̀ nígbà tí ó pè mí kí lọ fẹ́, ó lè rí kójú ọ̀rọ̀ ni. Mo lójú ọ̀rọ̀ wá ń pè yẹn tí ó ní kèé rọ̀ lọ́dọ̀ àwọn.
تفوز أخي بالصدق سرا وجارة.
Wọ́n á sì gbádùn tẹ̀lé bá lára wọn. A máa ń tá a sọnù, a ní gbogbo tìlú ní tìlú fi jẹ́ra ní àsàràwátò lè níyà. Tẹ́gbẹ́ ìmọ̀ ní Nàìjíríà mọ̀ ẹgbẹ́ lọ. Wàsàràwátò lè sàníyà aláwọn personality èèyàn. Tẹ́gbẹ́ tí kan wọ́n bá yọ sáwùjọ wọ́n bàbá wọlé èèyàn. A lè ní àsàràwátò màdàníyà alálùmọ́ọ́nì Nàìjíríà àmọ́dòdó sọnù máa wọ olórí wa lọ́wọ́ àjèrè Nàìjíríà.
بالصدق سرا وجارة.
Àwọn olórí yìí àkọ́kọ́ ń ta afẹ́ lára yín lòdodo ọjà lákọ̀ọ́kọ́ mẹ́.
فليس رئيسا من يخون ويكذب.
Olórí ní máa ń jà ń bẹ̀rù ẹ̀yìn bọ́ bá láàárọ̀ kò lè sọ̀kalẹ̀ dáadáa.
وبالصبر.
Bàbá mi ẹlẹ́ẹ̀kejì.
وبالصبر للمكروه والجود والتقى.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ lékún sùúrù tó ti wà lára ayé tẹ́lẹ̀ kábíyèsí.
بالصبر.
Ìjọba wọn fẹ́ rà ní Muhammad sẹ́.
صلى الله عليه وسلم.
Olùbí ẹni wọn yóò bá nábì wí jù báyìí.
وبالصبر.
Ọlọ́run ní ká nábì ọ̀nà dẹ́ran. Bí a bá ka iṣẹ́ ànábì ẹ bá kọ́ dẹ́ran rí. Àwọn èèyàn wá tọ́ bọ́ bá mi kábíyèsí pé kí ló dé tá ànábì fi ń dẹ́ran? Wọ́n nítorí pé Ọlọ́run fẹ́ kọ́ da ènìyàn jẹ. Pé tó bá lè ní faradà lára ẹran yóò lè bá èèyàn lò tọ́rẹ́ ẹran lọ́pọ̀ nínú èèyàn.
وبالصبر للمكروه والجود والتقى.
Ẹlẹ́ẹ̀kẹta bàbá mi kábíyèsí wà ní júùdì.
والجود.
Àwọn kan máa nílé ọba àwọn èébẹ́rù yẹn bẹ̀ wọ́n sọ kalẹ̀ ni ẹ má jẹ́ tí yóò rí bẹ́ẹ̀.
والتقى.
Ẹ máa dùn àwọn èèyàn nú, ẹ máa tọrẹ sọ́tún, ẹ máa tọrọ sósì, kọ́dọ̀ ọ̀tá yẹn fún ọrẹ ara yín.
والتقى.
Ẹ má wàá gbàgbé ọba tó pé e dépò, ẹ máa jáyà rẹ̀ dáadáa.
وشورى على أمر تروم وتجلب.
Èyí tó tẹ̀lé bàbá mi kábíyèsí ni pé ẹ ti lágbára bẹ́ẹ̀ bá ní ẹ mú ó mú. Agbára bẹ́ẹ̀ bá ní ẹ tú ó tú.
La ilaha illallah.
Wọ́n ní kan náà àwọn Aláàfin Ọ̀yọ́ ọ̀tà ti ọ̀nà tó jì díẹ̀. Ìyàwó rẹ̀ kan wá lọ bá ń jọ kan pé bẹ́lẹ̀ ìbá dé awólẹ̀ gbàjà. Bí tọ̀hún bá dé awólẹ̀ gbàjà, kí ni wọ́n ń pẹ́lẹ́ lára rẹ̀ gan? Ọba náà máa dá ń pálé, ó sì mọ̀. Ọba ló sì mọ̀. Wọ́n lọ́wọ́ di ijọ́ kejì, ọba wa gbé igbá kan síwájú láàfin. Ọba lọ́rọ̀ òní bá ń sígbà wò.
Ìgbà tí ó sì bá náà orí bàbá rẹ̀ lọ́ba ń bẹ̀. Ọba wa ni mo fẹ́ fi tán pálí lára mi hàn ni.
وشورى على أمر تروم وتجلب.
Olórí bàbá rẹ̀ ló èmi mo ní wọ́n lọ bẹ́ẹ̀ mọ́ wá wọ ẹni tí ò ní mo sì ní wọ́n bẹ́ẹ̀. Bàbá mi kábíyèsí, ẹ má fi màrà ṣíṣe lẹ̀. Èèyàn mẹ́ta lèèyàn, odidi èèyàn, ààbọ̀ èèyàn kò sí rárá. Bí a bá jẹ́ ẹni tó ní ọpọlọ fúnra rẹ̀ tí ò fi màrà lè òdìdí níwájú Ọlọ́run. Bí a bá wá jẹ́ ẹni tí ń sọ pé tinú mi ní í ṣe kò ní gbọ́tẹ̀ nìkan bọ́n bá ń bẹ lókè kò ní dọ̀là. Ẹ máa gbà màrà, ẹ kó àwọn èèyàn mọ́ra bó ní ẹ ṣe tẹ̀lé àwọn àtàná tó fi yẹ wọ́n tí wọ́n fi sọ̀kalẹ̀, ẹ fẹ́ mi náà mọ́ra bẹ́ẹ̀.
وآمن المظلوم على ما أصابه.
Bàbá mi kábíyèsí, àwọn èèyàn máa sunkún wá ń jọ́ mi. Bí wọ́n bá sunkún wá, ẹlòmí ò sunkún tòótọ́, ẹlòmí ò sunkún àbòsí wá. Ẹ wò ó dáadáa pé ta ló nírọ̀ ta lábòsí. Ẹni ọba jẹ́ alábòsí ó lè má ní gbá kọ́ mọ́ níbo. Fọ́npẹ́rẹ́ kan lọ bẹ́ẹ̀ fọlá tẹ̀ mọ́lẹ̀ ẹjọ́ yẹ kọ́lá àti ìjú tiẹ̀ lọ.
وعفو عن الجاني فالعفو يطلب.
Ẹ bá tẹ̀lé bàbá mi kábíyèsí, Ọlọ́run ẹ bá ń fẹ́ kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ẹ làmójúkò, ẹ làmọ́kànkò. Kọ́dà àwọn tí wọ́n ní kò ní jẹ́ yóò jẹun náà bí wọ́n bá ti tó dé ẹ tó máa kẹ́ wọn kó kò ní jẹun. Wọ́n fà á náà níbi wọ́n bá fà á kéde yìí. Wọ́n fà á ni.
وعفو
Ọmọ màláka bilad bi ghairi harbi yahunu alayhi taslimul bilad. Èèyàn jọ dùn ní ẹni ọba wa jámọ́ lọ́wọ́ tó wà lè tẹ̀gbà pé bí Ọlọ́run fi nǹkan sí rè.
وإقبال حق في نصيحة واعظ.
Àwọn àmì nínú tó tẹ̀lé wá ní pé ẹ sá àwọn àfáà yàtọ̀ sọ́lọ́pọ̀ àfáà. Yàtọ̀ sọ́lọ́pọ̀ àfáà. Ẹni wọ́n máa wá sọ ọ̀rọ̀ Ọlọ́run fún ẹ bó ṣe lẹ́ẹ̀kan lóṣù, bó ṣe lọ́jọ́ 2 láàrin oṣù pé wọ́n fẹ́ máa gbọ́ tọ́lọ̀ wí. Máa sọ lọ́nà ti Mùsùlùmí, wọ́n máa sọ lọ́nà ti Kìrìsìtẹ́nì. Ẹ máa wá fi lobó làwọn alágbára ànábò wọn ti sọ̀kalẹ̀. Àwọn tó lò ó dáadáa ọ̀nà wọn gbà. Àwọn tí wọ́n sì lò kí ló padà gbẹ̀yìn wọn. Àwọn tí wọ́n lò ó rẹ̀ ọ̀nà wọn gbà sọ̀kalẹ̀ dáadáa.
بحكمة دائما لحب مسبب وفي كل يوم أن يدوم تواضعا.
Ẹ bá lọ kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ẹ bá lọ lẹ́ẹ̀kan sí. Àwọn àmì ń jọ tí kí ọba léso lórí ọ̀nà lókè. Àmọ́ ń jẹ́ èso bá dára kí ọ̀dẹ̀ ló kọlẹ̀.
وفي كل يوم.
Àtàrúgbó lẹ̀ yìí, àtọ́mídìí lẹ̀ yìí, àtọ́mọ òjò lẹ̀ yìí, àtọ́yún tí ń bẹ́nu ọgbà pé orí wa lónìí ni bàbá wa tó jòkó yìí.
كل أن يدوم تواضعا.
Bàbá wa wí bẹ́ẹ̀ ká máa yé wa kọ́lọ̀ ńlọba tí ọba jẹ.
الله.
Ẹjọ́ máa yé wa bẹ́ẹ̀ kọ́lọ̀ ńlọba ńlànà ònlòní ònlọ́la. Ó ní òní wájà.
لكل به يزداد في الدار منصبي.
Láàrin náà, assignment mẹ́ta kan wá ń bẹ fún bàbá mi. Assignment àkọ́kọ́, bàbá mi, Ọlọ́njọ́ jẹ́ kúrú kẹrẹ ọpẹ́ lọ́wọ́ yín.
آمين.
Jẹ́sẹ̀ ọgbọ́ jẹ́ kó pẹ́.
آمين.
Jáde ọpẹ́ lórí.
آمين.
Má fà àwọn olóyè ìgbà yín ló jẹ́.
آمين.
Má fà àwọn olóyè ìgbà yín ló jẹ́.
آمين.
Torí pé nídìí àlàáfíà mẹ́ta, bẹ́ẹ̀ bá ní mẹ́ta ìgbà, bẹ́ẹ̀ bá ní méjì, bẹ́ẹ̀ bá ní ka ìka náà tó máa ba méjì tí yàn ní jẹ́. Àlàáfíà rẹ̀ nídìí ayé ọmọ rẹ̀ tì í. Lẹ́ni wí àbáfẹ́ rọ́ba. Àdáwò tí sọ pé bàbá ni ẹ máa ṣe ń sọ àdé ìjáde ni kò ní tó fún bá wa.
آمين.
Ọlọ́run báwo yẹn ọ̀sán mi dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ nídìí àlàáfíà ọkàn. Wọ́n máa wá ẹ máa yanjú ẹ̀, wọ́n pè wá lọ́tún, wọ́n pè wá lọ́sì, wọ́n wá wájú, wọ́n wá lẹ́yìn. Ọba tó pọ̀ àwọn àtàlẹ́ tí wọ́n gúnlẹ̀ rí, Ọlọ́run ṣe fún bàbá wa ń kàlẹ̀.
آمين.
Ẹlẹ́ẹ̀kẹtẹ, nídìí àlàáfíà nulẹ̀. Bọ́ọ̀mà kánú ọmọ Ògbómọ̀ṣọ́ bórí bá fọ ẹ̀yìn lórí ń fọ́. Bọ́ọ̀mà kan bí irun bá wọ́n ẹ̀yìn nínú wọn. Oríire bá kẹ́ nìkan ẹ̀yìn lọ́kàn. Ayé ọmọ wò ó pé bòlògbómọ̀ṣọ́ dé lánàá. Àsìkò bàbá wa kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹni tó bá wá kọ́lé lónìí yóò lásìkò ọba yìí dáa fún. Ẹni ọba arakọ̀ báyìí yóò lásìkò ọba yìí dáa fún. Ẹni tí ń dálé sẹ́lẹ̀ yóò lásìkò ọba yìí dáa fún. Ọlọ́ba ṣe fún bàbá mi.
آمين.
Assignment mẹ́ta tí wàá bí bàbá mi. Ọpẹ́ ẹ̀wọ̀jọ pẹ́lẹ̀. Wọ́n yà fún alùláwù bí adábì.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Ẹ máa wo Ọlọ́run yìí ka one two three. Ṣé mo lọ́nà yìí ṣe?
Kì í ka one two three.
Ọlọ́run yìí ka one two three. Ó lè bẹ̀rẹ̀ nọ́mbà lórí nine kó ní 95612. Ẹ lọ́wọ́ pa tí máa kéwù jù lé kéwù àbí kọ́ mọ̀wé jù lé ìwé wọn èrò wọ́ tètè mú láyé. Ẹni tẹ́ ń pè lólódò náà lọ́lọ́wọ́ gbé sókè.
ما يفعل الله بعذابكم.
Ọlọ́run máa bí ọ láṣẹ tó ìpẹ́pẹ́ Nàìjíríà lọ́lọ́run gbélé yín lọ́wọ́ yẹ́nyẹ́. Ọlọ́run retí nǹkan méjì má rí gbàgbára mi ni ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
إن شكرتم.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ bàbá mi, ẹ mú tẹ̀sùbá àforíjì. Lórí pé ìlú rẹ̀ ó kún dókè odò, èèyàn rẹ̀ tí ó kún bẹ̀ o.
Èèyàn rẹ̀ kọ́ ló kún bẹ́ẹ̀.
Èèyàn rẹ̀ tí ó kún bẹ̀. Bàbá mi sọ lẹ́ẹ̀kan, bàbá ní ní ṣe wá lọ́yọ̀ ọlọ́ọ̀ni ń dára. Ara wọn tí ó máa ṣẹ̀. Bí wọ́n bá wá ṣẹ̀ṣẹ̀ náà, ẹ̀yin kẹsẹ̀ àmọ́ ilẹ̀ ń parí, ilẹ̀ ń darí ìlú, àkáǹtì yín náà yóò máa ní kọmíṣàn bẹ́ẹ̀. Àfi kẹ́ wá mú pé wọ́n lọ má bàlújẹ́ máa lórí o, má wo tiwọn tiẹ̀ ni wọ́n máa wo. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ wá lọ ní táìmù àdúrà. Ẹ láwọn afá tààrà, àṣírí kan bẹ́ẹ̀ lọrin. Ẹ yóò bá nàbì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ìjọba lọrin yóò lọ rodidi Kùránì tuntun.
Lọ́ba wọn.
Kùránì ẹ̀yọ̀ kan tó bá wá ra wọn lójúmọ́ ayé wọn máa sáfù lójoojúmọ́ àfijọ́ tí yóò bá mọ́.
La ilaha illallah.
Ìjọba ń bá wá lọ àlìkíámà, wọ́n wàá pé Kùránì wọ́n gbé wọnú àpò kan, wọ́n wàá lọ fi kọ́tà àwọn ọba àtàná. Àmọ́ ìjọ ọ̀lú bá fẹ́ mì, Àlùkùránì àfa Alímì tó gbé wọ̀ ló wà lọ gbé wọ̀. Ẹ láwọn àfa Christianity, ẹ lọ láwọn àfa lójú ọ̀nà Mùsùlùmí, ó kéré jù lọ́sẹ̀ kan assignment wọn ni pé bóòlù bóòlù lóò Ògbómọ̀ṣọ́ sì máa lòkè. Wọ́n máa pè Ọlọ́run jojúmọ́ tí èsì àwọn tí ń wá tí ó jẹ. Àwọn tó fẹ́ ṣe é dìbò lù.
وكان الله شاكرا عليما.
Ayáwálé pàdé sí aṣọ kalẹ̀ láìpẹ́ yìí.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ẹ̀yin bàbá mi olóyè ìwọ̀n mọ́kọ ọlọ́run máa yín jù mí lọ. Ẹ̀yin tẹ́ ń bẹ lára bàbá mi. Gbogbo ẹ̀yin bàbá mi, Ọlọ́run ya ayọ́ alladhina amanu ati'u Allaha.
أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
Alẹ́ nínú àwọn bàbá yìí tẹ́ ń bọ́ bá ti kẹta ṣe, alẹ́ lẹ́yìn tó bá tà náà ṣe, torí tọ́lọ̀ tún gbé fún wa lóde rẹ̀ o.
أطيعوا الله.
Ẹlẹ́gbẹ̀ẹ́ Yorùbá níbi dáadáa. Ẹ rí i pé bí ẹ bá fẹ́ ká ọsàn,
Ẹ bá fẹ́ kọ́ sàn.
ẹni bá fẹ́ ká ọsàn, bí wọ́n bá wo kọ́sàn lọ́pàá yìí, ẹnìkan ni wọ́n á gbé gorí igi. Ẹnìkan ni wọ́n gbé gorí igi pé wọ́n lọ ká ọsàn wá, àwọn kan wà dúró sálẹ̀.
Ó jù sí wa.
Ẹni ọba wá dúró sálẹ̀ ní ọmọ àwọn òpè ìkan tó nù lábẹ́ mẹ́ọ̀. Ìkan tó nù lábẹ́ mẹ́ọ̀ tún wẹ̀ bí ọ̀tún rẹ̀ ìkan tó wà bẹ́ẹ̀. Ẹni ọba wà lórí àga òrí náà máa wò.
أطيعوا الله.
Òrí náà máa. Àgbà pásíkò yọ ọ̀rọ̀ bàbá wa lọ́rùn.
Àmín.
Bọ́ bá tẹ ẹ̀yin ni o. Bọ́ bá kù ní ẹ̀yin ni o. Ẹ̀yin lẹ́ẹ̀sì láwọn lẹ́ fẹ́. Ẹni ẹ wá fẹ́ lọ́lọ́run bá yẹn fẹ́. Ẹ má wàá dá bàbá dáyè náà. Ẹ má dá wọn dá nínú àsáímẹ́ǹtì yín.
أطيعوا الله وأطيعوا الرسول.
Látàfsínà láwùn síra. Ẹlòmíì ní ọbọ̀ fi àṣírí sọ́dọ̀ ẹ̀. Ẹ yóò bá níbi dáadáa. Nínú ẹ̀yọ́ olóyè pé ẹ̀mí mi ni mo gbé lé ọ lọ́wọ́. Ìfẹ́ ò gbé pé kó fira rẹ̀ pé èmi rèé mo fira mi hàn báyìí. Ẹni ọba bá wá fàṣírí sí lọ́wọ́ tó bá tu kò ní láàárọ̀ kò lè lálẹ́.
أطيعوا الله.
Àṣírí Ọlọ́run lọ́fẹ́ tú, Ọlọ́run jẹ́ tú láṣìírí. Àìtú àṣírí ọba. Níbi Ọlọ́run bá fi hàn ọ́ lára rẹ̀, ìfẹ́ ló lò fún ọ. Ìfẹ́ yẹn má jọ jábọ́ lára rẹ̀. Wà á tí ó rọ̀ sí.
وأطيعوا الرسول.
Wàlá tẹ́bìrì yẹn nà lé yìí kásìbà. Ẹ má fi rọ́bọ̀ bá lò. Ọba ó lè fẹ́ràn mi pé mi ní ọmọ rán lọ ọ̀tún, èmi ní kọ́ máa rán lọ òsì. Bọ́ ọba fi rọ́gbé ńsàlẹ̀ kò lè dókè.
أطيعوا الله وأطيعوا الرسول.
Bọ́lá rẹ̀ bá rí i pé nǹkan kan fẹ́ mì. Sọ́rọ́.
Ẹ̀kọ́ pé kábíyèsí ẹ̀ bá dìjà fura síbì. Àmọ́ kẹ́kẹ́ máa tà wọ́n pé báà náà lọ́dà, báà náà lọ́dà, ẹ̀yin lẹ́ fẹ́ kẹ́sì ó ṣubú, kò sì ní ṣubú.
وأطيعوا الرسول.
Nínú rẹ̀ wá ní kí ẹ má gbé ọ̀tẹ̀ wá ààfin, ọ̀tọ̀ lètò ọ̀tọ̀ lọ̀tẹ̀. Ọ̀tọ̀ lètò ọ̀tọ̀ lọ̀tẹ̀. Ẹlòmíín bí ó lé ní láyé ọba àná ẹnìkan sẹ̀wọ̀n kò tó ń dá sí, ó ti ríbi tó wọ́n ti gbọ́ sí lónìí. Wàá mọ̀ pọ́ bá àná ọbọ̀ òní ọbọ̀ ọ̀la náà lọ́ba tó jọba lọ tí jọlọ. Èyí wọn máa jẹ́ tàwọn bàbá mi gbogbo ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ Yorùbá nẹ́bì dáadáa. Ẹ Yorùbá nẹ́bì dáadáa.
وكروا السلاطين.
Islam ní protocol. Islam ní protocol. Anábì ní wàkírù sálátìnà.
وكروا السلاطين.
Anábì ní ẹ máa bí àwọn ọba tóbi, ẹ máa bàbàrà wọn, ẹ máa pàtàkì wọn.
وبجلوهم.
Ẹ bá lè ta lọ ga jù ń lùlù yàtọ̀ lórí àtẹlẹ́mọ ẹni ọba wa ni. Ẹni ọba jí láàárọ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ tí ọba rẹ ti ọba àbọ̀ àtijẹ́ nǹkan lórí ó lè fún.
وبجلوهم.
Bàbá jìnnú ẹ bàbàrà ọba yìí, bẹ́ẹ̀ bá ti kọ́ ọba yìí, ayé ọ̀pọ̀ yẹn yìí ló dé yẹn lọ ayé. Ẹni ọba yẹpẹrẹ ọba òun náà lè rí ọmọ rẹ̀ ò lè rí gíga lọ ayé.
عز الله.
Fàyínà ìsúnlá tẹ́bá ní kò jí ọlọ́ọ̀dà ọba ní kò jí òun náà ní yí ọlọ́ọ̀ba.
وظله في الأرض.
Òun náà ní kò jí ọlọ́ọ̀ lórí ilẹ̀.
إذا كانوا عدولا.
Lópin ìgbà tẹ́ ń bá ti ń ṣe tá a fẹ́ tẹ́ ń ṣe dọ́gbadọ́gba.
فقال للحجاج.
Àbáwọ̀ òjájú wa sọ.
ألم نكن فيهم إذا كانوا عدولا؟
Ó lè bá ayé bẹ́ẹ̀ máa ń ṣe dọ́gbadọ́gba ká tẹ̀lé wọn.
فقال اكلت بلاء.
Àdíìsì kan tó wá àsìkò lè gbà mí. Àdíìsì yẹn ní bọ́ba bá ṣe dáadáa, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá rọ́bà tọ́lọ̀ yín àti ń ṣe tẹ́ ẹ fẹ́, ẹ lọ dúpẹ́. Ọwọ́ á ní tẹ́ ẹ bá rọ́bà tọ́lọ̀ yín àti ń tẹ́ ẹ bá ṣùgbọ́n tọ́lọ̀ wò ní gbà. Kádàrá lọ́rọ̀ ń gbélé lórí sùúrù ní ẹ̀nà sí o. Toró nǹkan Ọlọ́run ní máàlíkàlì mọ́lìkì tútì ní mọ́lìkà máa tàṣẹ. Inú assignment ọmọ Ògbómọ̀ṣọ́, ó náà ní àsámú wa tọ́ wa. Àsámú
والطاعة.
Gbogbo ohun tí ọba bá láwọn fẹ́ fún lù ú, ẹ má tún máa yẹ̀ wò. Ẹ má yẹ̀ wò. Ìrìn èèyàn mẹ́ta ní máa tẹ̀ lọ́ba. Ìrìn èèyàn mẹ́ta. Àwọn kan bẹ sẹ̀mí náà wà tánà.
سمعنا وأطعنا.
Àwọn kan bẹ sẹ̀mí náà wà sọ́yìnà. Wà sọ́yìnà.
وعصينا.
Àwọn kan bẹ sẹ̀mí náà wà kọ́kínà.
سمعنا وعصينا.
Àwọn kan bẹ bọ́ bá bá sọ̀rọ̀ yọ yẹ wò pé ṣé kábíyèsí sì lè sọ yẹ fún wa náà.
Tani?
Àwọn bẹ sẹ̀mí náà wà kọ́kínà lọ yọ bẹ wádìí pé kí ló dé ká kí ni rísì tó bá fi sọ bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ọ̀nà ọmọ rẹ ò lè tọrọ láyé. Àwọn kan bẹ sẹ̀mí náà wà sọ́yìnà. Wọ́n ní à ilé bàbá tèmi náà àwa àkúkú ìjòyè àwa náà lè mẹ́jọba jẹ tọ́lọ̀ ń bà wọn. Bọ́ọ̀ bá ti rọ́ba tòní bọ́ bá rọ́lọ́ ò lè dọ́lọ̀ mọ́. Àmọ́ wọn tó jèrè Ọlọ́run ní sẹ́mi náà wà tá àná àṣẹ tó bá bá sa tó bá bá pa ẹ̀ẹ̀kan náà pé kábíyèsí lọ sọ báyìí ọ̀fẹ́ ọkọ̀ máa tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Nínú rẹ̀ náà ni Muhabbatuhu, ẹ jẹ́ kí ìfẹ́ ọba yóò pilẹ̀ lọ́kàn ayélujára gbogbo èèyàn lọ. Wájú ahùlàhù, ẹ má fàdúrà lẹ̀ fọba. Eléyìí náà máa jẹ́ márùn níwọ̀nba.
Lọ́mọ jẹ́ márùn-ún bàbá.
Àwa fọlá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A fi ẹnu bàbá àgbà Ayédè sàdúà.
Sallallahu ta'ala anhu.
Ẹ bá Yorùbá nàbì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Bàbá Ayédè láwọn ló kọ Ọlọ́run lọ́dọ̀ báwọn bá wí sí ibi gbígbẹ yóò sì di tútù lẹ́ẹ̀kan náà. Wọ́n làwọn mọ ọkọ Ọlọ́run táwọn bá pè é sára igi gbígbẹ yóò sì di tútù. Ọlọ́run wọlé àṣírí náà tí wọ́n jogún lọ́dọ̀ bàbá àgbà nílùú Ọ̀tẹ́.
Sallallahu anhu.
Àti bàbá mi àgbẹ̀ ẹ̀sìn ní òbí wa.
Sallallahu anhu.
Dákọ̀mù lánàṣẹ́ Ádámà kéwú.
Sallallahu anhu.
Àwọn náà lọ bàbá Ayédè lọ́dún 11 kápò lọ́dọ̀ wọn. Wá wo lọ́wọ́ kan tí wọ́n máa pè tí máa rí bẹ́ẹ̀.
Allah.
Àkọ́kọ́ ń ta tọrọ fún bàbá lẹ́mí gígùn tí dalẹ́ ọlọ́mọ ayọ̀ǹda rẹ̀ fún
Àmín.
Ẹ̀ẹ́dì sábẹ́ mọ́ náà nù.
Àmín.
Àwọn èlé délé yìí ni. Ẹlẹ́ẹ̀kejì àlàáfíà tó nara já ọlọ́mọ gbà lọ́dọ̀ bàbá mi.
Àmín.
Ọba tó wá ní kí ẹ̀yin ọmọ jẹ́sán fáwọn àná.
Owó lè rán máa lé ìwé, owó lè rán máa lé kéwú, owó ò lè sọ ọmọdé yàn. Gbogbo tó bá jáde lára yá, àfitọ́ bí àfitọ́ bí àfitọ́ Ọlọ́run bá ń sọ ọ́ dìdò lójú ẹ̀mí.
Àmín.
Àdúrà kọ́ lọ́lọ́mọdé ọbọ̀ ọlọ́ta.
Ìsàdúrà.
Bẹ́ẹ̀ àdúrà kọ́, bẹ́ẹ̀ ń lẹ́kọ̀ọ́ ládùúgbò yọ lọ́ta, bó ṣe ń lọ háwó ládùúgbò yọ lọ́rẹ̀. Bẹ́ẹ̀ háwó ládùúgbò yọ lọ́ta, bí ń lẹ́kọ̀ọ́ ládùúgbò yọ lọ́rẹ̀. Bẹ́ẹ̀ bá ní kí ní ń fẹ́ lára rẹ̀, alókò tí ń lẹ̀ náà ni. Ọlọ́run wá wọlá kí ọ̀tá ní ń bẹ lókè ahọ́n bàbá mi. Ọ̀tá Ọlọ́run fi ṣàdánwò fáwọn ń sálẹ̀. Àmọ́ bọ́lọ̀ ń bá fẹ́ gbàdúrà hàn, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n rí lédè. Èyí wọ́n máa yọ ọlọ́kọ̀ọ̀kan dànù ní gbogbo tó bá lọ́wọ́ òun ó dé kábíyèsí lọ́dọ̀, Ọlọ́run máa dá wọn lọ́nà.
Àmín.
Bá nà ká sí bàbá, tẹ́wọ́ báyìí fún bàbá yìí náà ká sọ́ba.
Tẹ́wọ́.
Tẹ́wọ́ fún bàbá mi.
Tẹ́wọ́ o.
Wọ́n á máa wí pé bàbá ọmọ sàbí sọ pé wọ́n tó háàkà.
Wàdùháàkà.
Ọ̀ wí dáadáa.
Wàdùháàkà.
Sórí tó rárá wí tó bá dénú rẹ̀, àwọn ọmọdé ọmọ rẹ̀ ọ̀jẹ̀ bẹ́ẹ̀. Wal-layli idha sajjaka.
Wal-layli idha sajjaka.
Ma wadda'aka.
Ma wadda'aka.
Rabbuka.
Rabbuka.
Wa ma qallaka.
Wa ma qallaka.
Walal akhiratu.
Walal akhiratu.
Khairu laka.
Khairu laka.
Min ulaka.
Min ulaka.
Wala sawfa.
Wala sawfa.
Yu'tika.
Yu'tika.
Rabbuka.
Rabbuka.
Fatarda.
Fatarda.
Alam yajidika.
Alam yajidika.
Yatiman.
Yatiman.
Fa'awwaka.
Fa'awwaka.
Wa wajadaka.
Wa wajadaka.
Dallan.
Dallan.
Fahadaka.
Fahadaka.
Wa wajadaka.
Wa wajadaka.
Aila.
Aila.
Fa'aghnaka.
Fa'aghnaka.
Wa amma al-yatima.
Fa'amma al-yatima.
Fala taqhar.
Fala taqhar.
Wa amma as-sa'ila.
Wa amma as-sa'ila.
Fala tanhar.
Fala tanhar.
Wa amma bi ni'mati.
Wa amma bi ni'mati.
Rabbik.
Rabbik.
Fahaddith.
Fahaddith.
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín.
Àwọn àṣẹ Ayatul Kursi. Àwọn àtàbálẹ̀ bíi wàlá náà ẹwà tìlà kádíjà àkóbá ẹwà parí kùrùsí o. Wọ́n láàníyàn tá a fi dàníyàn fún bàbá oríire náà jọ kárí ọmọ Ògbómọ̀ṣọ́.
Àmín.
Jọ kárí olówó Ògbómọ̀ṣọ́.
Àmín.
Jọ kárí ọlọ́lá Ògbómọ̀ṣọ́.
Àmín.
Jọ kárí mẹ̀kúnnù Ògbómọ̀ṣọ́.
Àmín.
Jọ kárí àwọn àfọ Ògbómọ̀ṣọ́.
Àmín.
Ìfàyàbalẹ̀ tọ́lọ̀ di fífi ọlọ́mọ mọ̀ kó mẹ́.
Àmín.
Àsìkò bàbá àtọkùnrin àtonílé àtàlejò ọlọ́jà máa má síra.
Àmín.
Gbogbo àwọn tẹ́lẹ̀ fẹ́ wá gbogbo àyè ọlọ́mọ sàdúró tì.
Àmín.
Allahu la
إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم لقد جاءكم رسول من
أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو
عليه توكلت وهو رب العرش العظيم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض
ولا يئوده حفظهما وهو العلي
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام.